بسم الله
الرحمن الرحيم.
Ọlọ́run tó bá dẹ́gbà Muhammad. Ẹ̀yìn bá débi dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Laqad kana lakum fi rasulillahi uswatun hasanatun liman kana yarju Allaha wal yawmal
Akhira fazakara Allah kathira.
لقد كان لكم في رسول الله أسوة حسنة
Sallallahu alaihi wasallam.
لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
Laqad kana lakum, pàápàá àkíkà ń bẹ lára àdẹ́gbà Muhammad. Laqad kana lakum fi rasulillahi. Kí ni bẹ lára rẹ̀ fún yín? Ìwà àwọn àwàtẹ́ ilé rí lára ẹ̀ lọ́dọ̀ ẹlòmíì ń bẹ lára òjíṣẹ́ lá Muhammad.
لقد كان لكم في رسول
Laqad kana lakum fi rasulillahi uswatun hasanatun liman kana yarju Allaha wal yawmal akhir wa dhakara Allah.
لقد كان لكم في رسول الله أسوة حسنة.
Àwọn àwa rẹ̀, àwọn ìwà tí ń dáyàn lọ́rùn, àwọn àwà tí ó mọ òmìnira wù, tí yóò mọ, tí yóò rí tí yóò pé ah ṣẹ̀dá lélẹ́yìn, ṣé èèyàn lélẹ́yìn àbí màláíkà.
أسوة حسنة
Àwọn ó sì wà fún wa sẹ́nà tún liman kana yarju Allaha.
لمن كان يرجو الله واليوم
Ẹ dákun, ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ ìṣe sùúrù.
Ẹ dákun, ẹ dákun tó Ọlọ́run.
الآخر.
Man kana yarju Allaha wal yawmal akhir.
Ẹ dákun, ẹ bá mójútó àwọn ọmọ, ẹ dákun tó Ọlọ́run.
Ẹni tí ń bá ń fẹ́ kó ń pàdé Ọlọ́run pẹ̀lú dáadáa, ó fẹ́ kó ń pàdé Ọlọ́run kínú òun dùn, ojú òun yọ ọmọ yìí sì ń nàbẹ̀rẹ̀ tán ìlà ìyá ìlà. Ó fẹ́ kó wọn wá kíjọ́ tó ń pàdé Ọlọ́run kójú òun tutù. Ó fẹ́ kínú òun dùn, mo ṣe dákúsíra tó ń da ìkà tó ń.
لا إله إلا
Ó fẹ́ kínú òun máa dùn kó máa rẹ́rìn. Ẹ tí bá ń fẹ́ bẹ́ẹ̀ kárí káàdà lakum fi rasulillahi.
لقد كان لكم في رسول الله أسوة حسنة.
Ẹ tí bá ń fẹ́ lu rẹ̀ wal yawmal akhir.
لا إله إلا الله.
Ẹlòmíì yóò rò pé eré là ń ṣe bí báyìí báyìí jókòó yìí. Ẹlòmíì náà jókòó pẹ̀lú wa, ọkàn rẹ̀ kò sí mbẹ̀. Lọ́lẹ̀ rí inú àníyàn rẹ̀.
الله لمن كان يرجو الله واليوم الآخر.
Kì í jù báyìí náà lọ. Tí yóò bá ṣe oríire kì í jù báyìí lọ.
آنكم الله. إذا لم يكن حول
Ìdálẹ́yà fún àwọn náà.
إذا لم يكن حولا من الله للفتى
Àtàkì wúrazá yá mí ojú ìlú fàwa yìí.
أتت الرزايا من علو الفواهد.
Ìdálẹ́yà fún àwọn náà mìíràn láàyè lílé bàtà. Tọ́lọ́hún bá fún ẹrú kó fẹ́ràn rẹ̀.
نعم.
Àtàkì wúrazá yá mí ojú ìlú fàwa yìí. Àsìkò oríire yóò sì sórí ibú.
لا إله إلا الله.
Ilé oríire yóò sì sórí ibú.
آنكم الله.
Ìjókòó oríire yóò sì sórí ibú.
إذا لم يكن حولا من الله للفتى
Ọlọ́run má jẹ́ aṣọ orí ibú. Ẹlòmíì bí lè kọ́ra òun tó da àbí kí wọ́n pa nǹkan kan da ẹ̀jẹ̀ rẹ̀ léwu lórí.
أتت الرزايا من وجوه الفواهد.
Kéèjù báyìí lọ tí ò bá da. Ìwọ ló rí ní àníyàn rẹ̀ ń bẹ̀ kéèjù báyìí lọ. Tó bá ti jù báyìí lọ, kì í ṣe tọ́lọ́run mọ́.
آنكم الله. لا إله إلا الله.
Ìjà aláwìyá fún àwọn oníwákà. Wọ́n ní Muhammadu lókun, Muhammadu lókun, Muhammadu lókun o, Muhammadu lókun, gbogbo tó dára tí wù.
Lógún. Ee. Ee. Tí mo yá Muhammadu lógún. Wíjì ẹ̀ Muhammadu lógún. Muhammadu lógún. Muhammadu lógún. Muhammadu lógún. Gbogbo tó dára sí mo yá Muhammadu lógún.
Gbogbo tó dára tí wọ́n yà Muhammadu ló bọ̀.
Gbogbo ara nígbà Muhammad ló wà. Tó bá ti di pé ìyẹn ti ń wá lọ bòmí, ìyẹn lórí ibú bọ̀ nù.
Allah. La ilaha illallah.
Bàtà látò bá ti ràn án mọ́, kò sí ó ti orí ibú lókàn.
La ilaha illallah.
Àbá náà ni o, ó ní nítorí abá mi ọ̀rọ̀ àsàlátù kọ́ lélẹ́yìn ọ̀rọ̀ ká ṣe ká àgbẹ̀bọ̀ àgbẹ̀tùtù fún ọ ni.
La ilaha illallah.
Muhammadu
Lóbùn, Muhammadu lóbùn, Muhammadu lóbùn, Muhammadu lóbùn. Gbogbo tó dára tí wọ́n yá, Muhammadu lóbùn.
Muhammadu ló
Òun ni Muhammadu lóbùn. Gbogbo tó dára tí wọ́n yá, Muhammadu lóbùn. Muhammadu lóbùn.
kí ẹ ti rí èèyàn tó yẹ pé at the extreme of hardness of the heart.
Anakumullah.
Ẹnìkan ẹ̀mí rẹ̀ ò lè tó ẹ̀mí sẹ́yìn náà Umar ó tó gba Islam.
La ilaha illallah.
Kò sí ẹ̀mí tó kó lè tó ẹ̀mí sẹ́yìn náà Umar. Sẹ́yìn náà Umar wá ń lọ àdìsí òjú náà nù. Sẹ́yìn náà Umar ń lọ wípé lónìí ni nǹkan tí sẹ́yìn náà Umar ò láìkì ní fìtínà.
Anakumullah. To.
Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe lẹ̀ kì í ṣòkùrọ́, kì í ṣe èèyàn bú, kì í yẹn jẹ.
La ilaha illallah.
Ó kà yẹ pé ó tough, ó stand, a stand person ni kò gbàgbàgbà.
Na'am.
Sani Abacha ni èyí ni Sani Abacha o.
To. Anakumullah.
Kò gbára dandan, kò ráyè rubbish, nonsense, no license for nonsense. Sẹ́yìn náà mọ̀ ìwà ń lọ, ó wá bìlí pé ànábì dé.
Na'am.
Nígbà ànábì sì dé tó sọ pé ẹ má sin òòṣà mọ́ ẹ, pé ànábì fẹ́ kọ́ sí fìtínà ni òun retí ó yìí fìtínà ẹ tó fẹ́ dàlú warú yìí lójú tí ẹ ó rò pé ànábì fẹ́ dàlú yìí orí lòun ó pa ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Bí bá ń bínú lọ, ó kàn pàdé sàbẹ̀ kan lójú ọ̀nà. Kíní kan ń bọ̀, ẹ bá mi pé kíní kan o, kí ẹ máa ti rántí tí sùwánà rẹ̀ gbéga náà.
Anakumullah. To, kíní kan. Anakumullah. Ọlọ́run ní já gbàgbé.
Ó pàdé sàbẹ̀ kan lójú ọ̀nà.
To.
Pàtó pàdé sàbẹ̀ yẹn, sàbẹ̀ yẹn bá ní Umaru bó ló ń lọ, ó ló nílò ó gbìrì àdébí bọ́lẹ̀.
La ilaha illallah.
Yẹn dẹ̀ ti di mùsùlùmí. Nínú àwọn ará Mọ́kànlá yẹn ti di mùsùlùmí. Á ní pé ha wàlẹ́ ìwọ̀n mọ̀ ní kó mọ́ lọ lè gé orí rẹ̀. Ṣùgbọ́n ó bá bẹ̀rẹ̀ ilé rẹ̀, ilé rẹ̀ ti dàrú, ilé tí ń dún ilé rẹ̀, àbúrò rẹ̀ àtọkọ rẹ̀ wọ́n ti di mùsùlùmí.
La ilaha illallah.
Sẹ́ni mọ̀ pé yéé àwọn olówó kan gé orí wọn kalẹ̀. Ó yẹ tọ́ọ̀nù yẹn.
La ilaha.
Nǹkan méjì ní sábẹ́ yẹn ṣe. Nǹkan méjì ló ṣe ni pé ó bìlíf pé nǹkan kan gbọ́dọ̀ ṣànẹ́bì.
Sallallahu.
Gbogbo tó ń bá dẹ̀ lè ṣe tí nǹkan kan ní ṣànẹ́bì ló ń gbọ́dọ̀ ṣe.
La ilaha illallah.
Ó dẹ̀ mọ̀ pé àwọn sàábé àwọn àbúrò Umar àtọkọ ẹ̀ tí wọ́n di mùsùlùmí yìí, wọ́n pìfà káwọn kú ju káànẹ́bì kú lọ.
La ilaha illallah. Anakumullah.
Sẹ́ni ọmọ bá padà sílé. Tínú rẹ̀ tínú tí ń bí tí bá dẹ̀ ń bínú, òun nìkan. Sẹ́ni ọmọ nìkan, òun nìkan tó ṣe é jíra yìí. Gbogbo àwọn tó fẹ́ ṣe díàpọ̀ Mọ́kà Mẹ́dínà, wọ́n máa sá lọ ni, wọ́n máa sá fáwọn ọ̀tá. Ìjọ tí sẹ́ni ọmọ fẹ́ lọ, wọ́n yìí jẹ́ kẹ́nìkan mọ̀ gbà tó fẹ́ lọ. Ìjọ tí sẹ́ni ọmọ fẹ́ kó Mọ́kà tó fẹ́ lọ Mẹ́dínà, ó lọ méjìlá tìkì. Ó lé mi Umar lò ní mo fẹ́ lọ, ẹni tí tó bá wù kí ìyàwó rẹ̀ tó kó, tó wù kọ́ ọmọ rẹ̀ dánmọ́ orúkọ kó wọn bọ̀.
To. Kó máa bọ̀ wá.
Ẹni tó bá wù kí ìyàwó rẹ̀ tó kó, tó dẹ̀ wù kọ́ ọmọ òun dánmọ́ orúkọ, fọ́lí yóò ká mi lòdì, kó wá báyìí ní Umar.
Kó tẹ̀lé mi ká lọ. Jẹ́ lọ.
Òun nìkan ló dá travel láti Mọ́kà sí Mẹ́dínà lórí ìrìn òun nìkan.
La ilaha illallah.
Ṣéèkì. Sẹ́ni ọmọ wa ó wá délé, pàtó délé, pàtó fẹ́ sílẹ̀kùn báyìí, ó kàn gbọ́ tí àbúrò òun kà Kùránì. Kí ni ká? Tọ́ha máa anzalna alayka al-Qur'ana illa tadhkiratan liman yakhsha tanzilan mimman khalaqal arda was-samawati ar-rahmanu 'ala al-'arshi istawa. Samawati wa ma baynahuma wa ma tahta thara. Tajari fil kauni fa innahu ya'lamu sirra. Allah
بقبس أو أجد على النار
Ẹlẹ́kùn kí tó lọ bí ọ̀rọ̀ ọmọ padà.
Na'am.
Kíní kan bọ̀.
À ń bọ̀ wá bí kinní kan.
Kí tó lọ bí ọ̀rọ̀ ọmọ padà. Àwọn tí wọ́n ń takò wúrì ní kan máa ń takò pé àbá sọ àkíkà bó sọ màrífà bó sọ ìlú bátìnì.
Na'am.
Nígbà tí Musa rí iná,
Anakumullah.
pàtó débi iná, iná sọ̀rọ̀, ohun jáde bí iná pé inni ana Allahu, inni ana rabb.
Tọ́.
Ẹ bá ń wí ní
إني آنست نارا لعلي آتيكم منها بقبس أو أجد
أو أجد على النار. فلما أتاها
inni ana rabbuka fa'ala alayka innaka bil wadi
Muqaddasi Tuwa.
وأنا اخترتك فاستمع لما يوحى.
fa'ala alayka. Ó ti tó, ó ti tó, ẹyẹ.
نعم.
Iná sọ̀rọ̀, ó gbọ́ ohun bí iná pé èmi lọ́lọ́wọ́n ọba rẹ̀. Èmi. Inni ana rabbuka láti bí iná. Nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀ ni pé all object of love is a deity.
Anakumullah.
Gbogbo nǹkan tó bá ti nídìí tó yẹ pé o nídìí ẹ̀ táìmù rẹ ọlọ́run rẹ nù o.
Tọ́.
Ibi táwọn ò ti dẹ lóhùn náà nù.
Òun ló ń sìn.
Ní ìgbọ́dọ̀ sọ́jú bẹ́ẹ̀ lọ.
Na'am.
Tó bá ti fẹ́ràn nǹkan tó fẹ́ràn tó mọ̀ pé tó ti ṣú ọ̀pẹ ibi ló ti rí ibi tọ́lọ́run ti fẹ́ dáhùn nù.
Anakumullah.
Nǹkan tí ń fàánù táwọn ológun fi ń pògùn ti ń dáhùn. Tí wọ́n fi ń pèsè àkójí fi ń dáhùn.
Tọ́. Anakumullah.
Ẹ má jẹ́ sọ́jú bẹ́ẹ̀ lọ. Ìyókù kẹ́mú ni.
Ẹmu
Kem.
Kẹ́mú.
ni.
Kẹ́mú.
Anakumullah.
Ya Rabbil Izza. Musa wa ẹ Umar wa ń gbọ́ tí wọ́n ka àyà yẹn. Bàtú wa débi innahu ya'lamu sirra wa akhfa.
إنه
Ya'lamu sirra.
وهبا.
Ọba tó mọ kọ̀kọ̀, ó tún wá mọ èyí tó pamọ́ fún kọ̀kọ̀. Ọwọ́ Umar kan bọ́lẹ̀. Ẹ ó mọ kọ̀kọ̀, ó tún mọ àhàfá.
La ilaha illallah.
Ọ̀tọ̀ ní sírù, ọ̀tọ̀ ní àhàfá.
Tọ́. Anakumullah.
Ọ̀tọ̀ ní sírù, ọ̀tọ̀ ní àhàfá.
Ọ̀tọ̀ ní àkàfà.
Sírù wọn a máa sọ fún yàn.
Tọ́. Àṣírí.
Tó bá sọ sírù fún yàn, tó bá sọ fún wọn nìkan, tó bá ti sọ àṣírí nù. Nígbà tí o bá ti sọ fẹ́ lómi kì í ṣàṣírí.
Tọ́. Kó láṣìírí. Anakumullah.
Àhàfá wọn a máa jẹ́ kí yẹn máa àhàfá bọ̀ tí wọ́n yẹn sọ fún yàn, wọ́n a máa transmit ẹ̀ sára yàn. Ó kàn mọ́ ni, kò ṣe é wí, kò sí alphabet tí wọ́n fi ń sọ àhàfá.
Ọmọ nínú. La ilaha illallah.
Àhàfá kò sí alphabet abd alibabasa abc, kò ṣe àhàfá ni.
Na'am. Kò sí.
Bàtí Umaru gbọ́ ẹ̀rú kàbá ìdáwọ́ ẹ̀ bá jábọ́.
Allah.
Umar wá ní ẹ̀wà dallani ila Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Níbo la Nábì wà?
Lọ́wọ́.
Umar wá ń bọ̀. Ànábì jókòó pẹ̀lú àwọn sábẹ́. Àwọn kan pé tẹ́ẹ̀ tọ́gì dé.
La ilaha illallah.
Umar ń bọ̀. Bàtí ó fẹ́ dé ọ̀dọ̀ Ànábì àwọn náà ó kàn wú lulẹ̀ ni.
Sallallahu alayhi wa sallam.
Ó ní lẹ́ẹ̀kan anta abdabul aliki ilayya. Ìwọ ni mo hate ju gbogbo ẹ̀dá. Ṣùgbọ́n nísìnyí ìwọ ni mo fẹ́ràn ju gbogbo ẹ̀dá.
La ilaha illallah.
Kí ló fi change ẹ̀?
Allah Akbar.
Anakumullah.
Àbá wá àsìkò o.
Tọ́.
Mo ní sọ fún wa ní ìjọ kan bẹ́ẹ̀ náà bí. Kí àwọn kí ọ̀pọ̀lọpọ̀ àwọn sábẹ́ ànábì.
Sallallahu alayhi wa sallam.
Wá àsìkò nǹkan méjì ànábì fi ń ṣèjì èèyàn. Kúlùkùhù ìwà.
Tọ́.
Ẹ́ kùlùkùhù ìwà rẹ̀ àti telepathic location. Telepathic ni. Yóò mọ̀ bọ̀ báyìí, yóò kàn ní farabalẹ̀ tó bá lè fọwọ́ kàn gbà ẹ̀ báyìí, yóò kàn ní ha wọ́n á rí pé ọwọ́ rẹ̀ dẹ̀ tutù nínú gbáyà mi nísìnyí fẹ́ di mùsùlùmí. Irú yìí àpò ní wá sí àpò tíra kò ló mọ lónírú ọwọ́ òun táwọn oníwìrì ìdààmú fi ń gbọ́wọ́ nù.
La ilaha illallah.
Transmission of energy, transmission of spiritual energy, influx of spiritual energy, influx.
Na'am. Tọ́. La ilaha illallah.
Fayada alfaida, fayada sirru, fayada sirru, influx of spiritual energy, transmission ẹni.
Tọ́. Tọ́.
Òun ni yóò kàn fọwọ́ kàn wọ́n báyìí, omi ò kàn ní báyìí, bàbá òun rí báyìí, òun kàn bẹ̀rẹ̀ sí ní fẹ́ràn ẹni. That is attraction tó lágbára
Anakumullah.
tí wọ́n wà lọ́dọ̀ ọ̀kan náà àwọn sábẹ́ àdábà Muhammad
Sallallahu alayhi wa sallam.
bí Anas àbí kan nínú wọn ni ọ̀kan náà àwọn tó jọmọ ọ̀dọ̀ ẹ̀ ìṣẹ́dá Anas àbí Haris àbí ọ̀kan náà àwọn tó jọmọ ọ̀dọ̀ ẹ̀ Ó ní àwọn sànẹ́bì tán.
Na'am. Sallallahu alayhi wa sallam.
Ó ní yẹ̀pẹ̀ ọwọ́ táwọn fi yẹ̀pẹ̀ rẹ̀, yẹ̀pẹ̀ táwọn bù sí ìsàlẹ̀ rẹ̀ kò tí ì gbọ̀n tán lọ́wọ́ àwọn. Ìmọ̀ ni àwọn sì ti bẹ̀rẹ̀ sí í dínkù.
La ilaha illallah.
Tó rírí táwọn ń rí ń kírètì kankan.
Anakumullah. Sallallahu alayka ya Muhammad.
Rírí táwọn rí ń kírètì kankan ní jẹ́ pé ẹgbà wọ́n sì gbà, ẹ jókòó, ẹ jókòó. Ni mo fi sọ fún wájọ kan pé gani jẹ́sìn azami ó ní condition mẹ́ta àbí mẹ́rin: condition makan, condition zaman àti condition kíni.
To. Anakumullah.
Mo rántí ohun ọ̀fẹ́ nìkan kan rántí ní tábàlù ìbáyé wà bí ìsìn tá a ṣàdúrà. Ẹni tí mọ́ni ẹ̀ bá ṣe kí ń rọ̀ mọ́ gan, ẹ rí i pé yóò fún Ọlọ́run ṣú ọ̀pọ̀ yóò gbàdúrà mi. Bọ̀ kò lè tó bá pé mọ́kànlá ti ṣe àdúrà yìí. Ọkàn wọ àwọn yẹn pé ayé pé àwọn èèyàn ẹlòmíràn fẹ́ gbé mọ́kà, wọ́n fẹ́ gbé fàmílì àti kùwà lé ni o. Yóò fẹ́ yóò wá dìbò pé nígbà ó.
La ilaha illallah.
Ààyè tí yẹn ti ṣàdúrà ó ní contribution sí gbígbàdúrà.
Ó máa ń dìtà mi. Anakumullah.
Zaman, àsìkò tó ṣàdúrà, ọjọ́ tó ṣàdúrà, òun náà ní contribution sí gbígbàdúrà. Ẹ rí i pé ọjọ́ Jímọ̀ Ọlọ́run máa gbàdúrà, ọjọ́ Mòlídì Ọlọ́run máa gbàdúrà, ọjọ́ Iléyá Ọlọ́run máa gbàdúrà, láti nǹkan ní ọjọ́ òun náà ní ìgbà ìgbàjà ìrádà time òun náà ní í ṣe pẹ̀lú gbígbàdúrà.
To. Ó ní wọ́n ṣe.
Tábà jẹ́ pé kí mágìrì lẹ́yìn ìbílẹ̀ kan yẹn kò lè dàbí pé báyìí àwọn ṣéwù láti kí ẹnì kí inú wọ́n dùn pé ṣéwù là ń kí lẹ́yìn ẹ̀ ọkàn wà balẹ̀ wọ́n wà nù.
Anakumullah.
Ìyẹn rẹ̀ nìkan pé lágbájá yìí ní wò lọ́ọ̀kan ibi ń ṣàdúrà, ìyẹn làwọn sábẹ́ ń sọ. Ìgbà tó lọ tán kò rí bẹ́ẹ̀ mọ́ o.
Anakumullah. Allah.
Sayyidina Umar radiyallahu ta'ala Sayyiduna Umaru
Radiyallahu radiyallahu ta'ala anhu. Radiyallahu
Umar bin al-Khattab,
radiyallahu anhu.
mo fẹ́ràn púpọ̀. Ó wá dọ́dọ̀ àdébà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ànábì wá fi kálímà lé lẹ́nu. Bàtà ànábì fi kálímà lé Sayyidina Umar lẹ́nu. La ilaha illallah. Ìjọ yẹn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kírun tẹ́nìkan kan ò disturb wọn mọ́.
Anakumullah.
Kí ló fi rọ Umaru sè? Kí ló fi àbí kí ló fi ṣe é rọ̀? Nǹkan tá à ń sọ nìyẹn, kí ló fi ṣe é rọ̀?
To.
Àbá wá àsìkò.
Ṣe wá sí.
Nánú ìzá òmìnira àwọn òyìnbó kàhálì lè káfí ayé káàzù níyà.
Fàálì al-kafi àìkáàzù niyamu.
Àwọn táwọn fi ṣe wá sí fún ọ̀gbà. Àbílàbí ògbà.
Ó sùn lọ ni.
Abu Jahili ògbà. Ẹni kan wá ilé àbí kíní kan náà, òun ló gbà.
Tọ́.
Gbogbo àwọn yẹn ò gbà, àwọn tó ṣe wá sí fún yẹn. Ìgbà àwọn táwọn fi touch, that touch, that spiritual touch, influx of spiritual energy tó fi kàn lára ẹsẹ̀kẹsẹ̀. Wọ́n fẹ́ kú fún pé kí ni jẹ́ ìwọ kankan sí kankan tá máa ṣe ọ́. Mo sọ fún wájú òní, obìnrin kan, obìnrin ni, wọ́n fẹ́ lójú ogun. Wọ́n bá dé Muhammad, wọ́n náà fẹ́ lójú ogun, àyẹ̀mí ni ogun sí obìnrin, ó tún wá ti darúgbó, irú ẹ̀ lásán ni. Bàtà níbi ní kò ní lójú ogun wá ní ẹ̀ mo lè mọ tọ́jú àwọn tó bá rẹ̀. Ànábì ni ó ti darúgbó lójú ogun. Ṣùgbọ́n ó wù lọ, ogun yẹn wù, jihad wù ṣe. Wọ́n lọ lè mú ọmọ ẹ̀ wá. Ọkọ ẹ ti lọ hajj, ọkọ ẹ ti lọ ogun, ọkọ ẹ ti wà náà tó fẹ́ jagun. Ẹ̀gbọ́n ẹ ti wà náà tó fẹ́ jagun. Ó tún wá lọ lè mú ọmọ ẹ̀ wá. Ọmọ yẹn at the tender age of 11. Ànábì yìí dẹ̀ mú ọmọ kékeré báyìí lọ. Tani bá fi lè mú ọmọ kékeré báyìí lọ, ó mì pé jẹ rẹ̀ nìyẹn. Wọ́n ní sọ pé wọ́n á mọ́ ọmọ lọ́mọ lọ. Àbúrò mi mú lọ. Ànábì bá mú dé. Ànábì ní ha, ọmọ yìí kéré. Ó ní kò kéré o. Ó ní ń dára. Ànábì ní tọ́. Bàtú wá sáyìn 60. Ọmọ tí wọ́n náà fẹ́ lọ, ọmọdé àtúnwọ̀n bá lọ, òkú lẹ́ bàtẹ́bàdé.
Tọ́ àfikàjọ lọ.
Ìbànújẹ́ ni ó jẹ fún un. Ànábì ní kò wá sí tí ọmọ yìí ó kéré, kò sẹ́sì tí ó gùn, kò sànábì dọ́gbọ́n fẹ́ yẹ̀ lẹ̀, kò sẹ́sì tí ó gùn. Ó ní mo lẹ́sìn, ìyá ẹ̀ má ti mọ mẹ́sìn wá ń lé. Ẹṣin tó wá mú wá, ẹṣin yẹn ò ní ìjánu okùn tó fi sílẹ̀ ẹnu tí ó fi mọ fà lọ.
Anakumullah.
Lẹ́sẹ̀kẹsẹ̀ irun rẹ̀ dẹ̀ mọ́ kàn gẹrun ni ó kàn bẹ̀ sí ní wíwìn ẹ̀. Wọ́n á fi ṣe twine, wọ́n wá so mẹ́ṣin yẹn lọ́rùn, wọ́n wá gùn lọ. Wọ́n wá lójú ogun, wọ́n wá ń bọ̀.
Allahu akbar.
Bàtí wọ́n wá ń bọ̀ táwọn èèyàn ti jogun dé, àwọn èèyàn ń dé, àwọn tó kú ti kú. Bóyá ń dé báyìí, kó tó dé ló ti gbọ́ pé ọkọ òun ti kú. Ó ti gbọ́ pé ẹ̀gbọ́n òun ti kú. Àbí bàbá ẹ̀, ìṣẹ̀lẹ̀ bàbá àbẹ̀gbẹ̀ bọ̀tọ̀ kọ́ wà mẹ́. Ó ti gbọ́ pé wọ́n ti kú.
Anakumullah.
Bọ̀tọ̀ sọ pé àwọn ọmọ rẹ̀ oúnjẹ jágbajàgba kò kéré, ó ṣe é gé tòótọ́. Bàtí wọ́n wá dé tán dé, ó kàn rí gbogbo ẹ̀ tán dé ni. Ànábì ni ó sì dé gbẹ̀yìn.
Sallallahu alaihi wasallam.
Ànábì tí bá ń rìn pẹ̀lú àwọn sábẹ́ yóò ní ẹ̀yẹn ìsún wájú, ẹ jẹ́ kí mi wà lẹ́yìn.
Sallam.
Káwọn àwọn mọ̀lẹ́kà máa ń tẹ̀lé mi, ẹ má disturb wọn. Ẹ̀ sún wájú, kíní kan ẹkọrin yẹn.
Anakumullah. Sallallahu alayhi wa sallam.
Wọ́n ẹ Ó yà mú sí wàrà àṣà ẹgbẹ́ bá àṣà mẹ́rin káà náà jáná sí lónìí. Ó yá
ويمشي وراء صحابي في كل حالة دعي دهري للأملاك مع كل روحاني.
kí ẹ̀ ń gbọ́ báyẹn. Àní ó ní tó máa ń rìn ẹ̀yin sábẹ́ ẹ bọ́ wájú ẹ fi mọ̀lẹ́ ẹ fà mọ̀lẹ́kà táwọn rà á ní ilẹ̀ sẹ́yìn ni àwọn ọmọ tẹ̀lé mi. Táwọn ìbá lọ bìkan tẹ̀lé àwọn gbogbo mọ̀lẹ́kà ọmọ tẹ̀lé ni.
Sallallahu alayhi wa sallam.
Man kana Jibrilu khadimu.
Na'am.
Ọmọ ọ̀dọ́ rẹ̀ ní Jibril. Jibrilu khadimu wa rabbuna jà.
La ilaha illallah.
Wà ní káàlì káàlì ẹ̀. Jibrilu khadimu wa rabbuna jà.
Oh.
Wọ́n máa sí ní ọmọ ọ̀dọ́ àwọn ọmọ ọ̀dọ́ tánàbí ní àwọn mọ̀lẹ́kà táwọn rà á ní. Wọ́n wá dé wọ́n dé wọ́n dé wọ́n dé kò rí ọmọ ẹ̀. Wọ́n sọ fún pé ah ní ọmọ mi kọ́. Wọ́n ní bọ̀ ànábì bọ̀ ànábì ní ẹ má sọ fún ọmọ ẹ̀ kú o. Pàtí gbogbo wọn wá dé wá ní pàtẹ́mì nìkan ní bọ̀ ó kàn bẹ̀rẹ̀ sí ní jó ni.
La ilaha illallah.
Ẹ mọ̀ ní tí ń wí ńlágbáwá ní tó jọjú ni pé bá a ti fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí èmi la ò ní yọ̀ sí.
Bẹ́ẹ̀ náà lórí èmi ní.
Nǹkan tó jọ nù ní wọ́n á jó àyà òpè obìnrin ti ya wèrè ikú ọmọ ni ó ti ya wèrè ẹ̀yà bí a mọ́ wọ́n ní ẹ̀dì mú o. Ó kàn lọ lè kúlẹ̀ síwájú ànábì ni ó ní marhaba bika ya qurrata ayn. Ìwọ àrídúdú ojú mi, ẹ̀wọ̀ àrídúdú ojú mi máa wọlé máa rọra. Ànábì ní pẹ̀lẹ́ ó ní ànábì ní pé pẹ̀lẹ́ àkọọ́lẹ̀ Ọlọ́run ni bọ̀tọ̀ ọmọ rẹ̀ ń bẹ láti jẹ́ náà ó ní tọ́mọ ńkọ́ ó ní kúlù kúlù bala'in saghir dùnà.
La ilaha.
Gbogbo àdánwò tí ìbá ti kẹ̀yẹ́ kò yí sàdánwò tí ò kẹ́kọ̀ọ́ sáti ṣe wọ́n. Ṣé wọ́n àti ká máa ń ṣe tí ìyẹn máa fi rí bẹ́ẹ̀?
Sallallahu alaihi
Tọ́ wá sí kọ́.
Kúlù bàlíyà àbí kúlù bala'in dúnàka saghir.
Na'am. Tọ́.
Gbogbo tí bá ti ń jáde àdánwò tí ìbá ti kàn wá ànábì Muhammad. Ó wá ní ànábì ní ó mọ̀ tó bẹ́ẹ̀ lóhùn mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n á bẹ̀rẹ̀ ànábì pé kí lọ́mọ yẹn wí? Ó lọ́mọ yẹn sọ ní ànábì ní pé ọmọ ní nítorí kò bá tó bẹ́ẹ̀ tẹ́lẹ̀ fẹ́ bọ́ lọ́rẹ̀ wá ní ya Rasulullah. Iskuri ní inda ummi. Ẹran tí mi lọ́dọ̀ ya mi wà kullaha. Ẹ qad hasala al-murad. Ìta àfẹ́ ti ṣe.
La ilaha illallah.
Wọ́n fẹ́ lọ lè kú ànábì.
Sallallahu
Sallallahu alayhi wa sallam. Anakumullah.
Ẹ yóò bá ànábì dáadáa.
Sallallahu alaihi wasallam.
Ẹ bá yóò bá ànábì dáadáa.
Sallallahu alaihi wasallam.
Kẹ́rí bá ti wí yẹn tá a wí tọkàntọkàn dọ́kàndọ́kàn a ní sórí ibú láyé láyé. La ilaha illallah. La Muhammadu Rasulullah. Mélòó sàá fàájú wàlà?
1 million plus, sir.
1 million plus ní sàá fàájú wàlà. Abẹ́ ìgbésọ̀pá mi ti tú wọn.